Ikú pagbe kò dúró karó, ikú pàlùkò kò dúró kosùn, ikú pa lékèǹlèké kò dúró kẹfun. Ó mà ṣe o. Ganiu Oyeyèmí Ògúnjìmí Ajagajigi oògùn, kí ló dé tó o fi tẹ̀lé kú lọ? Ṣé báwọn Yorùbá ní bí kú bá ń pe ni, àì máa jẹ́ kú, bárùn bá ń pe ni, ẹnìkan ìjárùn. Ó ṣe o, eyín ká ilé ẹ̀rín wó, iná bọ́ọ̀lù afárá oyin, oyin di gbígbẹ. Gbogbo àwọn tó bá ti wà conversant pẹ̀lú Nollywood Yorùbá láti bí 80s àti 90s, kò sí kán má mọ òṣèrékùnrin kan tí gbogbo èèyàn mọ̀ sí Ògúnjìmí. Ó máa ń kíra ẹ̀, á ní èmi Ògúnjìmí Ajagajigi oògùn. Nígbà tá a máa ń wo bàbá yẹn ní early 90s, àwọn films tó máa ń sábà kópa nínú ẹ̀, ipa olóògùn ló máa ń kó, bí kò ṣe babaláwo tí ò dáa, kó ṣe oníṣègùn tàbí kó ṣe oṣó tó máa ń wà láàárín àwọn àjẹ́. Ṣe mọ̀ wípé nínú Nollywood Yorùbá, tó bá ń show scene àwọn àjẹ́, ọkùnrin kan máa ń sábà wà láàárín wọn. Ó máa ń kópa bẹ́ẹ̀, ó máa ń kópa jagunjagun, ó dẹ̀ mọ ọ̀fọ̀ pa gan-an, ọ̀fọ̀ pọ̀ lẹ́nu ẹ̀. Ògúnjìmí Ajagajigi Ògùn. He was a very popular face in Nollywood, especially in the 90s. Ó popular gan, the likes of àwọn Abija, àwọn Dagunro, Fádèyí Olóró, àwọn ní àlèkà gẹ́gẹ́ bíi wípé wọ́n jọ wà ní set nígbà yẹn, tí wọ́n jọ máa ń play role olóògùn tàbí jagunjagun tàbí babaláwo nínú àwọn films Yorùbá. Èní yìí, Friday, April 26, la gbọ́ ikú Ògúnjìmí Àjàgàjìgì Ògùn. Ìlúmọ̀ọ́ká òṣèré Kúnlé Afod ló announce ikú Ògúnjìmí lónìí lórí Instagram page ẹ̀. Sincerely speaking, ikú man yẹn wà painful for a lot of reasons, especially torí wípé kó tó di wípé ó kú yẹn, ó ti pẹ́ tá a ti rí nínú fíìmù, ó ti pẹ́ gan-an tèmi o. As a person, I don't know bóyá ẹlòmíì lè rí nínú fíìmù, bó ó ti pẹ́ tèmi ti rí Ògúnjìmí nínú fíìmù. A gbọ́ gan wípé ó dàbí pé ó sick láwọn time kan, ṣùgbọ́n tọ́lọ́hun ò báyìí ti sọ wípé ọlọ́jọ́ dé, èèyàn á máa tààtù ni. Téèyàn bá sick, èèyàn á tààtù. Téèyàn bá sick, èèyàn á tààtù. Ṣùgbọ́n tọ́lọ́jọ́ bá ti dé, kò sí nǹkan tá a lè ṣe sí i. Kódà gan, àwọn major dailies, Punch, Vanguard àtàwọn newspaper míì, wọ́n ti gbé, but as at the time tí wọ́n ń file report yẹn, wọn ò tí ì lè ascertain wípé nǹkan báyìí ló pa Ògúnjìmí. A ti gbọ́ nígbà kan gan nínú interview kan tí wọ́n ṣe fún bíi 2-3 years ago, ó ní òun ní stroke ní bíi 2021 or 2022. Ó ní ṣùgbọ́n Ọlọ́run kóun yọ nínú ẹ̀. Ògúnjìmí good gan o ní time yẹn. Ah, ó good gan. Ó wà lára àwọn artist tó máa ń kọ́kọ́ consider tó bá fẹ́ ya fíìmù, tó dẹ̀ nídìí èèyàn kan tó fẹ́ play role babaláwo tàbó lóògùn, especially jagunjagun tó máa lọ sójú ogun, tó máa máa pọ̀fọ̀. Well, àdúrà mi ni wípé Ọlọ́run kó tẹ́ bàbá yẹn sáfẹ́fẹ́ rere. A bá gbogbo àwọn òṣèré Nollywood Yorùbá, a bá wọn kẹ́dùn, a dẹ̀ bá wọn family bàbá yẹn, a bá wọn kẹ́dùn in particular. Ẹni tó máa kú á dàgbà darúgbó. Ọlọ́run kó bá wa tẹ́ Ògúnjìmí Ajagajigi Ògùn sáfẹ́fẹ́ rere. Àmín.